Bàbá Fred Ajayi Akíntóbi Agbọ́jésù kò kú, ẹ ò sin wọ́n, pósí lẹ sin.
Bàbá fi àmì hàn kálí mọ̀ pa ní bàbá. Bàbá fi àmì hàn kálí mọ̀. Sórí arise ní pé o, arise up lẹ́ẹ̀kínní, arise up lẹ́ẹ̀kejì, arise up ẹ̀kẹta yẹn, ó sì yẹn fọ́ bẹ́ẹ̀ ni. Gbàá bàbá bá dìde, ó dókè, ó gbé bàbá dìde, bàbá bàbá.
Agbọ́jésù dìde.
Ó dìde, kò sí kòtò mọ́. Ah, mo ti mọ sọ lọ́rọ̀ yìí, n bá rántí gbà mí, ọjọ́ 2 mo lè máa sọkún ẹ̀. Láti mo ti wà lọ́dọ̀ wọn ni mo ti mọ̀ pé bàbá gbé aago èèyàn ní wọ́n ṣe èèyàn. Áńgẹ́lì Ọlọ́run ni wọ́n. Oríṣiríṣi ni iṣẹ́ tí bàbá ń ṣe. Tí wọ́n bá gbé òkú dé nísìnyí dìgbàdìgbàdìgbàdìgbà, tí bàbá bá ti gbàdúrà báyìí, òkú ó dìde náà ni. Àtọkùnrin àtobìnrin tí wọ́n bá ti gbé dé báyìí, tí wọ́n bá ti pé lórúkọ Jésù, tí wọ́n sì fọ́ lé báyìí, òkú yẹn ó jí ni. Ẹni pọ̀ lọ súà tí ò lóǹkà. Tí wọ́n bá gbé wọn wá pàdé báyìí, tí bàbá bá ti sí omi kalẹ̀ tó wọ́n pé ẹ lọ fi wẹ̀ tàbí kó mú. Wá pa tí ń ṣe ẹni yẹn, òun ti bí tí ọ̀bá yà mọ̀gbẹ́ nu kó bì. Ọmọlé ọmọlé ọ̀jáde tí ó bì báyìí, tọmọlé yìí ó ti kú. Wọn bá gbádùn. Bàbá Agbọ́jésù ó tó Orímọládé bí nínú, ṣùgbọ́n àṣẹ ti òkè wá àbẹ́ẹ̀kọ́ àwọn pé ó dàbí ìgbà tí Jòhánù ṣáájú Jésù dé. Ìgbà tó wá di pé wọ́n dẹ́kọ̀ọ́, Orímọládé dẹ́kọ̀ọ́, ló wá kọ sí bàbá yìí pé ẹni tí òun kàwé lẹ́yìn rẹ̀ yẹn, lọ́ọ́ bá níbi tó bá gúnlẹ̀ sí, tó bá ti bá ń bí ó gúnlẹ̀ sí, kó gba àṣẹ Kérúbù náà Séráfù yìí ní ọwọ́ rẹ̀. Àárín òun lóòótọ́, ṣùgbọ́n àtún àárín ìwọ náà. Orímọládé sọ fún wípé Àgbọ́jésù ó ní ẹ̀ ọ máa lọ sí ìwọ̀ oòrùn báyìí, bẹ́ẹ̀ lọ́ọ́ lọ́ọ́ dá ìjọ Kérúbù náà Séráfù yìí sílẹ̀, bẹ́ẹ̀ lògo rí ó ti yọ. Wọ́n wá ń pe tó bá dìde tó máa lọ, irú òkè kan wà táago máa lù wákàtí wákàtí.
Aago ń lù.
Ẹ̀ táago máa lù, àwọn áńgẹ́lì ọ̀run tí wọ́n máa lu aago gbàngàn báyìí, bá mú aago ẹ̀. Wákàtí wákàtí nílé òkè tẹ̀ ń wò ní aago máa ń lù bẹ́ẹ̀. Wọ́n tún á fa ọmọ kan fún bàbá. Wọ́n ń pe ọmọ yẹn ní Bọ̀yì. Abuké ni.
Bọ̀yì.
Ẹ Bọ̀yì. Abuké ni. Wọ́n ga láyà báyìí, ó tún ga lẹ́yìn báyìí. Wọ́n fà fún bàbá. Bàbá bá ń gbàdúrà fún abuké yẹn. Àdúrà tí bàbá ń gbà fún abuké yẹn, ike yẹn sì kíni o, kò sí bẹ́ẹ̀ mọ́.
Ike yọ.
Bẹ́ẹ̀. Tá bá sì rìnrìn àjò lọ, àti máa ń rìnrìn àjò lọ yẹn, bàbá máa sọ wípé ọjọ́ táwọn bá lọ, afẹ́fẹ́ làwọn bá lọ. Wọ́n máa sọ fún wa.
Wípé wọn ò ní gbé àwọn sin.
Wọn ò ní gbé àwọn sin. Ní déédéé agogo 6 ó kù ìṣẹ́jú 5, ó wá ń sọ fún wa wípé àkókò ti tó o, àgélú ti yá. Ẹ mọ̀ pé a ní kọ́ máa fòrò àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
A sì ní kọ́ sáàmì. Ó ní àgélú ti yá. Torí mo sọ fún yín pé tẹ́ ẹ bá sàmì síbì kan, ìlérí Ọlọ́run lérí òkè yẹn kò ní í ṣẹ mọ́ òun. Ìlú tó lùwá sì ní kọ́ tẹ̀, ìlú òtúká gbà wọn bá rí ọmọ. Ẹ pé ọ̀dà.
Yá lọ àgélú.
Ẹ jẹ́ a máa lọ àgélú. Wọ́n bá gbé wọn wọlé, wọ́n ní àgélú ti yá o, olùtẹ̀mọ́lẹ̀, ẹ lọ palẹ̀ mọ́, àgélú ti yá, ẹ má gbé wọn lọ hospital o, ẹ má gbé wọn lọ hospital, àgélú ti yá o, olùtẹ̀mọ́lẹ̀, olùtẹ̀mọ́lẹ̀. Gbòdì tó pé ní ìgbà 7, wọ́n bá tẹ̀lé bàbá yìí.
Tọwọ́ yìí, àwọn mùsùlùmí ló máa ń lo
Ẹ o, àwọn náà ní àwọn mùsùlùmí, àwọn àfa ńláńlá, àwọn náà ní.
Tẹ̀síbíù ni wọ́n ń pè. Tẹ̀síbíù ni wọ́n ń pè. Ẹ báwo ló ṣe jẹ́ nínú ìsìn?
Ohun tí Ọlọ́run sọ fún bàbá ni pé nínú Kérúbù náà Séráfù yìí, bàbá aládùn Agbọ́jésù Ọlọ́run fi kéwú rẹ́.
Kéwú.
Bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣì mùsùlùmí rí ni?
Kò sí rí. Ṣe mọ̀ pé àwọn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, Kéwú tí ń ké yẹn, láti bọ́ ló ti wá? Sọ́dà ké ni ìbọn Ọlọ́run ló fi fún látòkè wá.
Látòdì ọ̀run.
Ọlọ́run ló fi fún Agbọ́jésù náà látòkè wá. Ohun tó fa tẹ̀síwá ni pé tí nǹkan kan bá wà, orúkọ kan lè sọ̀kalẹ̀, wọn á ní kí wọ́n pè ní nígbà igba ó lé ẹyọ kan. Ọjọ́ òǹkà lọ́jẹ́ pé kí ẹ fi ń pè é.
Bí ẹ ṣe ń pè é, èyí mọ̀ ká.
Bàbá pé ẹ pè já nísìnyí nígbà 1000, tí o lè máa ka ọwọ́ lásán?
Kò ṣeé kà.
O lè ka, o lè sọ òkúta jọ máa pè é. Ní àwọn èèyàn wà fún wọn pé já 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 já.
Nínú ìwádìí wa, àwọn kan jẹ́ ojúmọ̀ fún wa pé àwọn ètò àdúrà nínú Agbọ́jésù kò ní kéèyàn má ṣàmúlò àwọn nǹkan bíi ewé, egbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Rárá o, bàbá ọ̀já ewé rí. Wọn ò sì wá egbò rí, wọn ò tẹ̀ fẹ́. Bíbí ta bí wọn ilé olórìṣà la bí sí. Bàbá ẹ̀ jẹ́ Akíntóbi, ìyá rẹ̀ ń jẹ́ Ọ̀ṣunrónkẹ́. Ọ̀ṣunrónkẹ́ yẹn yìí máa dá àṣà. Jagunjagun sì ni Akíntóbi.
Bàbá ara àwọn ọmọ Agbọ́jésù kọ̀ọ̀kan tí wọ́n pera wọn, tàbá ara àwọn kan tí wọ́n dìde tí wọ́n ní Agbọ́jésù ni àwọn tí wọ́n ń jó oògùn orí eku.
Ẹ lè ní fi Agbọ́jésù borí ni, kì í sọmọ Agbọ́jésù. Àwọn tí wọ́n ń fò, tí wọ́n ń fò wọnú síráàpù nísìnyí, èfò ni wọ́n. Wọn kálukú sì ní ìsàlẹ̀ má lo ètò ìdílé bàbá ẹ̀. Ẹni ojú lóró yóò lò, ẹni ojú eléégún yóò lò, ẹni ojú ọlọ́sùn yóò lò, ẹni ọjọ́ ìgbàmọlẹ̀ yóò lò. Nígbà bá gbàdúrà gbàdúrà tó di pé ní yìí ò ní fẹ́, kò ní fẹ́ ka, kò ní lọ ìdílé ẹ̀.
Ó fọwọ́ kan ìbòkun.
Yóò lọ ìdílé rẹ̀. Tó sì mọ̀ pé wọn aráyé fẹ́ nísìnyí ni àṣẹ wàá. Agbọ́jésù ò ṣe mérékù. Àwẹ̀ wọ́n fi kọ́ wa àwẹ̀ ní ẹ̀mọ̀ pé Jésù náà sọ wípé yóò ṣe pé nípa àwẹ̀ àti àdúrà a lè ṣe kíni, a lè rí ohun tá à ń wá gbà.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ni bàbá. Ó lè gbà nípò 21, ó lè gba funfun pọ̀ nígbà 21 Láti fi wá ojú Olúwa.
láti fi wójú Olúwa.
Àwẹ̀.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ lọ́hùn lọ.
Báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Orúkọ mi ni General Apostle Oyinládé Moses Amao.
Ẹ ṣeun. Inú mi dùn láti rí yín lónìí bàbá, àti gbọ́ ìròyìn nípa yín àti bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ìránṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá ẹni ọ̀wọ̀ Alfred Ajayi Akíntóbi tí gbogbo èèyàn mọ̀ sí Agbọ́jésù. Ó wù wá láti gbọ́ díẹ̀ nípa ìrírí yín pẹ̀lú bàbá. Báwo ni ìrìn àjò yín àti bàbá ṣe jẹ́? Báwo lẹ ṣe jẹ́ sí bàbá?
Àdúpẹ́. Bí a ṣe jẹ́ sí bàbá, ọmọ Ṣakí lèmi.
Ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá.
Àwọn bàbá tó bí mi ni wọ́n fà mí lé Agbọ́jésù lọ́wọ́ ńgbà tó wá sí Ṣakí ní ọdún 1947. Wọ́n fẹ́ dá iléèwé sílẹ̀ nílùú yìí ní bàbá Akíntóbi. Wọ́n wà ń wá àwọn ọmọ tí wọ́n kó sí iléèwé yẹn.
Ìyẹn nílùú Àgèlú yìí.
Ní Ṣakí, nílùú Àgèlú ni wọ́n fẹ́ dá iléèwé yẹn sílẹ̀.
Okay.
Kó lè jẹ́ Kérúbù and Séráfù. Tó ní òǹkàlùkù à ń dá ọmọ jọ, bàbá mi fi wọ́n lé wọn lọ́wọ́ pé kí n máa lọ kàwé lọ́dọ̀ wọn nílùú Ìṣẹ́yìn lọ́jọ́ náà lọ́hùn. Bèbí náà sì ti gbọ́ bẹ́ẹ̀, inú mi ti dùn. Torí gbogbo àwọn ẹgbẹ́ mi, èyí tó lọ ilé àáfàá, èyí tó lọ ilé kéwú, èyí tó lọ school, èmi ò tí ì lọ ibì kan. Èmi náà bá inú mi ti dùn gbà mo ti gbọ́ bẹ́ẹ̀, mo bá tẹ̀lé wọn. Bá ṣe dé Àgèlú nìyẹn. Ìrìn láàrin láti Ṣakí o, kò sọ́kọ̀ o. 1947 yẹn o.
Ẹ fi ẹsẹ̀ rìn láti Ṣakí dé Àgèlú Kai.
Ẹsẹ̀ la fi rìn bọ̀ láti Ṣakí dé Àgèlú yìí. Ẹsẹ̀ ni. Àrètí ọkọ̀ àrọ́kọ̀, àrètí ọkọ̀ àrọ́kọ̀ la bá kẹ́sẹ̀ sí. Bá ṣe dá Àgèlú ńjọ́ kejì nìyẹn. Bá ṣe dá sí tá dá Àgèlú tọ̀. Wọ́n ti sa àwọn ọmọ jọ, la bá bẹ̀rẹ̀ ilé ìwé. Bá ṣe kàwé nìyẹn. Ìwé yẹn là ń kà. Ìgbà tó ti di standard ni wọ́n ń lò ńgbà yẹn. Kò sí primary. Nígbà wá kàwé yẹn dé standard 4 ní school Awólọ́wọ̀ dé. Ìgbà school Awólọ́wọ̀ dé, àwa tún fẹ́ tọ̀ síwájú wípé a lè tún bẹ̀rẹ̀ ní primary mọ́. Torí a ti kọjá primary. Tọ̀. Kò sówó, kò sówó táyé lọ kínní. Àkókò náà modern school tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. 1955 modern school bẹ̀rẹ̀. Tí Awólọ́wọ̀ náà bẹ̀rẹ̀. Àwọn tí wọ́n rówó wọ́n lọ sí modern school. Àwọn tí ò rówó wọ́n jókòó lé. Níbẹ̀ ni bàbá ti sọ wípé èmi ò ní lọ sí ilé ìwé mọ́ o. Iṣẹ́ Olúwa yìí ni màá gbá mú. Ah! Inú mi ò dùn o. Ṣùgbọ́n mo gba kámú fọ́lọ́run. Bá a ṣe ń bá a bọ̀ nìyẹn. Kò wá síbi tí bàbá ò bá lọ, àfi kí wọ́n mú mi lọ́wọ́. Gbogbo all round Nàìjíríà yìí tá a rìn dé, èmi wọn náà. Ìgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò lù wá pátá tún wà dòní olónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wa ni wọ́n ti kọjá lọ.
Ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí bàbá?
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀sán wo ni?
Torí mo rí pé ara ń ta kébékébé.
Ah, mo ti tó ọmọ 90 years.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Tó ọmọ 90 years.
Olúwa ṣeun.
Kébékébé yẹn bàbá lọ́pọ̀ sí mi lára. Torí 125 làwọn náà lò láyé. Tó yẹ ọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀mí yóò tún gùn sí bàbá.
Àmín o, àmín o, àmín o, àmín, àmín, àmín.
Ẹ̀mí lọ báyìí nínú ìlera pípé sí
Small things ibi tí mo rí mọ náà nìyẹn.
Ṣé ẹ lè rántí lára àwọn ìrírí yín pẹ̀lú bàbá tó jẹ́ mánigbàgbé, tó jẹ́ pé tẹ́ ẹ bá rántí ẹ pé ah, irú èèyàn wo ni bàbá Alfred Ajayi jẹ́?
Ah. Ìrírí pọ̀. Láti mo ti wà lọ́dọ̀ wọn ni mo ti mọ̀ pé bàbá gbé aago èèyàn ní wọ́n ṣe èèyàn. Áńgẹ́lì Ọlọ́run ni wọ́n. Ṣùgbọ́n kéèyàn ó lè gbà wọ́n gbọ́ gẹ́gẹ́ bí Jésù náà ṣe wá sí ayé tí gbogbo àwọn ẹ̀yìn ń tẹ̀lé wọn, àbẹ́ẹ̀kọ́ ni làwọn náà fi ń tẹ̀lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn tá a lè kẹ́sẹ̀ járí tí wọ́n ti sá lọ. Torí tó bá ń gbọ́ ọmọ ẹ̀yìn, tó ń gbọ́ ọmọ ẹ̀yìn, ìyá ń bẹ́ ń bẹ́, ìyá pọ́nbélé nígbà náà tójú ọ̀la. Tá a bá jẹ oúnjẹ àárọ̀, gàrí láwà mọ́. Kò ní sí ohun tá ẹ mú. Ẹni tí ó bá sì lè gbà àwẹ̀ yóò jìyà ni. Àwẹ̀ yẹn ti mọ́mọ́ láyà wa, ó ti di bárakú wa. Gbogbo ẹni tó bá ti ń sọmọ ẹ̀ yóò gbà àwẹ̀. So bàbá náà jìyà, wọ́n sì fara da ohun tí Ọlọ́run fún wọn kó tó kẹsẹ̀ járí ká tó máa gbórúkọ wọn lónìí. Àwọn ọmọ kéékèèké yẹn náà àjìyà níwọ̀nba ibi tí àríran mọ́, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tí ì mẹ́mìí wá kúrò.
Ǹjẹ́ lẹ lè rántí iṣẹ́ ìyanu kan àbí méjì tó ṣẹlẹ̀ láàrin àsìkò téèyàn àti bàbá jọ ń lọ nínú ìrìn àjò papọ̀ káàkiri? Ṣé ẹ lè rántí iṣẹ́ ìyanu kan àbí méjì tó ṣẹlẹ̀ tó lágbára gan tó jẹ́ kàyéfì?
Ah. Oríṣiríṣi ni iṣẹ́ tí bàbá ń ṣe. Tí wọ́n bá gbé òkú dé nísìnyí dìgbàdìgbàdìgbàdìgbà, tí bàbá bá ti gbàdúrà báyìí, òkú ó dìde náà ni. Àtọkùnrin àtobìnrin tí wọ́n bá ti gbé dé báyìí, tí wọ́n bá ti pé lórúkọ Jésù, tí wọ́n sì fọ́ lé báyìí, òkú yẹn ó jí ni. Ẹni pọ̀ lọ súà tí ò lóǹkà. Tí wọ́n bá sì gbé aláìsàn dé, wárápá, wèrè, sóyè yín, adẹ́tẹ̀. Má ní gbàgbé ní ti adẹ́tẹ̀ ni. Ìyáálé bàbá tó jóbìnrin, ó ní ẹ̀gbọ́n kan, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ohun tí mo fẹ́ fi sọ èyí ni pé àwa làwa ń ṣe oúnjẹ fún adẹ́tẹ̀ ni. Sóyè yín, má ní gbàgbé láéláéláé nìyẹn. Àwa mẹ́ta ni wọ́n yàn pé ká jọ máa gbé ọ̀dọ̀ rẹ̀ tá à ń tọ́jú oúnjẹ. Tó bá tún jẹ oúnjẹ kù, á tún jẹ o. Gbogbo ọwọ́ márààrún yìí ò sí ńbẹ̀ mọ́. Yóò máa tó ní ṣìnṣìn. Ẹ̀ka mẹ́fẹ́ mara mẹ́wẹ̀ẹ̀wá yìí lẹ́sẹ̀ yóò máa tó ní ṣìnṣìnṣìn. Mo láṣà lọ. Wọ́n yàn wá tì í títí títí tí Ọlọ́run sá gba ògo kọ̀rẹ́ wá. Wọ́n ní àrùn alárùn kì í rẹ kíni o, kì í rẹ eṣinṣin. Ọlọ́run ò jẹ́ ó rẹ̀ wá. Ìyẹn ló jẹ́ number one jùlọ. Ká máa jọ sóúnjẹ àtàdẹ́tẹ̀ ká jọ máa jẹun tí ó sì rẹ̀ wá.
Ṣára adẹ́tẹ̀ yẹn wá padà yá?
À, níbo ni ó ti yá? Àgbàlagbà bò kú náà ni. Kì í sì wọ́n ọdún 8 o. Ó kú náà ni. Torí kí wọ́n tó gbé, kò sọ́wọ́ ń bẹ̀ mọ́, kò sí nǹkan kan ń bẹ̀ mọ́. Ó kú náà ni. Tí wọ́n bá gbé wọn wá pàdé báyìí, tí bàbá bá ti sí omi kalẹ̀ tó wọ́n pé ẹ lọ fi wẹ̀ tàbí kó mú. Wápá tí ń ṣe ẹni yẹn, òun ti bí tí ọ̀bá yà mọ̀gbẹ́ inú kó bì í. Ọmọlé ọjáde tí ó bì báyìí. Tọmọlé yìí ó ti kú. Náà bá gbádùn.
Kó tó di pé bàbá Alfred Ajayi, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí í tẹ̀lé bàbá Mósè Orímọládé Túnráṣe, ẹ̀sìn wo ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ gan?
Ẹ̀sìn bàbá Agbọ́jésù tẹ́lẹ̀, Methodist ni. Láti ṣe mọ̀ pé Methodist lára Catholic ló wọ́n ti jáde.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn Methodist yẹn ni wọ́n ń ṣe. Kódà láti ibẹ̀ ni Ọlọ́run ti ń lò wọ́n kí Séráfù tó bẹ̀rẹ̀. Churches 11 ni wọ́n dálẹ̀. Torí iṣẹ́ tailor ni wọ́n kọ́, English tailor. Wọ́n sì kàwé, wọ́n jáde standard 6. Tẹ́ bá ń gbọ́ agbọ́ Jésù má gbóyìnbó, agbọ́ ti Jésù má gbóyìnbó, wọ́n gbóyìnbó o. Ṣùgbọ́n nǹkan kan ló fà á. Ohun tó sì fọ́ òjú wípé ó ṣe tíṣà fún ọdún 7, ó kúrò ńbẹ̀. Ó ṣe prodigy lọ́dọ̀ àwọn òyìnbó ọdún 7. Ìjà ni wọ́n já àtàwọn òyìnbó yẹn tó na àwọn mẹ́fẹ̀ẹ̀fà bíi tó na àwọn mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ pé wọ́n fẹ́ lè kọrí sílùú wọn níjọ́ náà lọ́hùn. Wọn ò fún olówó, wọn ò fún olówó. Olóhùn bẹ́ẹ̀ fún olówó kò sí nǹkan kan, ọtẹ̀ tẹ́wọ̀n lọ́rùn òun nà yín dáadáa. Ṣùgbọ́n kò dọ́dọ̀ wọn mọ́. Ibẹ̀ ló ti wá lọ sùn tó ti láàlá pé àwọn áńgẹ́lì yẹn wá sọ́dọ̀ rẹ̀. Àjàyí ó ní hẹ̀, Àjàyí ó ní hẹ̀, Àjàyí ó ní hẹ̀. Má ṣiṣẹ́ lábẹ́ àwọn òyìnbó mọ́ o. Iṣẹ́ tí mo rán wá sí láyé lọ́ọ́ máa ṣe. Má gbọ́ tàwọn òyìnbó mọ́ o. Tèmi Olódùmarè lọ́ọ́ máa gbọ́. Tèmi Jésù Kristi lọ́ọ́ máa gbọ́. Ló fi di àgbọ́ ti Jésù má gbọ́ òyìnbó. Àwọn ẹlòmíì wọ́n ṣe bí bàbá ọ̀kàwé ni. Káì! Àwọn grammar, àwọn standard àtijọ́. Nígbà tí wọ́n gbé school wá sí Nàìjíríà l'Abẹ́òkúta ló dé sí. Wọ́n jẹ́ ọ̀kan, wọ́n jẹ́ number 1 nínú àwọn tí wọ́n jọ wọ school yẹn. Ìyẹn bàbá. Bẹ́ẹ̀ ni wọ́n ti kàwé tí wọ́n jáde standard 6. Tí wọ́n fi ń ṣe teacher ọdún 7. Tí wọ́n tún fi ṣe prodigy lọ́dọ̀ àwọn òyìnbó ọdún 7. So gbogbo sẹ́yìn ti lọ. Mo Orímọládé wá dé, bàbá tó Orímọládé bí nínú. Ṣé ẹ̀ ń gbọ́ Yorùbá?
Àgbọ́yé bàbá.
Bàbá Agbọ́jésù ó tó Orímọládé bí nínú. Ṣùgbọ́n àṣẹ ti òkè wá, àbẹ́ẹ̀kọ́? Ẹ mọ̀ pé ó dàbí ìgbà tí Jòhánù ṣáájú Jésù dé. Òṣogbo ni bàbá wà Orímọládé fi kọjá wá sí Òṣogbo láti Ìkàrẹ́. Wọ́n máa ń gbé bàbá káàkiri ní fún iṣẹ́ télọ̀ yẹn o, torí English tailor ni wọ́n kọ́. Tí wọ́n bá ti débì kan tí wọ́n ti rí pé kò sí ìjọ, wọ́n bá sá àwọn èèyàn jọ, wọ́n kọ́ chọ́ọ̀chì Methodist, wọ́n bẹ̀rẹ̀ sí nìyẹn. Ibi tí ìsìn ti ń gbilẹ̀ nìyẹn. Tí Methodist. So lẹ́nu kan, wọ́n sá ṣiṣẹ́ yẹn dé Òṣogbo. Òṣogbo yẹn ló di ṣọ́ọ̀ṣì kélòó? Ló di ṣọ́ọ̀ṣì 14 tí wọ́n kọ́ nínú fún Methodist. Orímọládé dé Òṣogbo tí ń kéde. Orímọládé bá yin ìwé báyìí, àwọn wàá yọjú lójú wíńdò. Bàbá wa sí ìwé yẹn báyìí, wọ́n máa kà á. Tó bá ti ń kà á, wọ́n á pè ọmọ Orímọládé tó à ń pè bàbá ní ọmọ ẹni tó bí. Sọ pé látọ̀dún ni ọmọ ó jẹ́ abẹ́ẹ̀kọ́. Bàbá ní àwọn bá jáde. Orímọládé ní kó máa bọ̀ wá. Wọ́n bá ń tẹ̀lé wọn jọ ń kéde yẹn kí. Orímọládé bá ti yẹn wé, bàbá ó máa kà á títí tí Orímọládé fi lu ọjọ́ 7. Wọ́n jọ ń kéde káàkiri ní ọ̀gànjọ́ yẹn títí tí Orímọládé fi kúrò ní Òṣogbo. Ní fi ń rìn bọ̀ díẹ̀díẹ̀, kò tẹ́ bàbá ò tẹ̀lé o títí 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 tí ó kúrò lóṣogbo, ó wá sí Ọ̀yọ́, ó kúrò lọ́yọ́, Ìbàdàn, kúrò lábàdàn, Abẹ́òkúta, kúrò lábẹ́òkúta, kò yẹn Orímọládé o, ó di Èkó. Ó ṣe dé Èkó nìyẹn, ń gbé Ìta Balógun lẹ́kọ̀ọ́ lọ́hùn. Bí tẹ̀ni ti jẹ́ nìyẹn. Ìgbà tó wá di pé wọ́n dé Èkó, Orímọládé dé Èkó, ló lọ́wọ́ kọ sí bàbá yìí pé ẹni tí òun kàwé lẹ́yìn rẹ̀ yẹn lọ́ọ́ bá níbi tó bá gúnlẹ̀ sí, tó bá ti bá ń bí ó gúnlẹ̀ sí, Kó gba àṣẹ Kérúbù náà Séráfù yìí ní ọwọ́ rẹ̀. Àárín òun lóòótọ́, ṣùgbọ́n àtún àárín ìwọ náà. Tó bàbá sì gbà. Kódà lóṣogbo ni gbogbo masíìnì rẹ̀ lọ parẹ́ sí. Kò dúró mú masíìnì kankan ò mọ́ rárá. Gbogbo ìjọ tó ní àwọn Methodist, wọ́n ti yan àwọn pásítọ̀ síbẹ̀ lọ. Nígbà àwọn ọmọ ibi tí Àjàyí wà mọ́, wọn mọ̀ kó tó wà ní ọ̀dọ̀ Orímọládé, àwọn náà bá tún sọmọ ẹ̀ títí títí. Tó ọmọ ẹ̀ tí wọ́n ń ṣe yẹn, agbára wa ń gun agbára, ògo ń gun ògo, ọlá ń gun ọlá, ọlá ń gun ọlá lọ́dọ̀ wọn. So wọ́n á mú kí Orímọládé ó fẹ́ràn bàbá púpọ̀ ju gbogbo àwọn ọmọ ẹ̀yìn yòókù lọ. Nípa báyìí, ó kẹ́kọ̀ọ́ ẹ̀mí mọ́ lọ́dọ̀ Orímọládé dáadáa. Ẹ̀kọ́ tó wá kọ́ yẹn, ibẹ̀ ló ti di pé Orímọládé sọ fún wípé àgbọ́ Jésù ó ní ẹ̀ wọ́n máa lọ sí ìwọ̀ oòrùn báyìí. Bẹ́ẹ̀ lọ́ lọ́ọ́ dá ìjọ Kérúbù náà Séráfù yìí sílẹ̀. Bẹ́ẹ̀ lògo rẹ̀ ó ti yọ. Wọ́n wá ń pe tó bá dìde tó máa lọ, irú òkè kan wà táago máa lù wákàtí wákàtí.
Aago ń lù.
Ẹ̀ táago máa lù, àwọn áńgẹ́lì ọ̀run tí wọ́n máa lu aago gbàngàn báyìí. Bá mú aago ẹ̀. Wákàtí wákàtí nílé òkè tẹ̀ ń wò ní aago máa ń lù bẹ́ẹ̀. Gbogbo area yìí igbó ni. Gbogbo àwọn ẹran abìjà ló wà ńbẹ̀. Kìnìún, ẹkùn, àjìnàkú, òkè odò níbí, òkè odò níbí, kò sí ọdẹ tó lè wọ ibí yìí wá. Wọ́n bá lóògùn tó tá, bí wọ́n bá pa ẹran lókè odò lọ́hùn, tó bá sáré wọ bí, ẹran yẹn ó ti là nìyẹn. Tó bá sì kú yóò kú náà ni. Àná wà bí wa tí kẹ́ni wọ́n má pa á jẹ. So gbọ́ tàkókò ní Orímọládé ní Agbọ́jésù bá dìde lóòótọ́. Wọ́n bá ń béèrè bọ̀ láti Èkó, ẹsẹ̀ náà ní rìn bọ̀. Ó kò lẹ́kọ̀ọ́, ó dé wá sí mi, ń béèrè eré òkè wo ni aago máa lù. Wọ́n ní òsí. Abẹ́òkúta káàkiri round, wọ́n ní òsí. Ó bọ́ sí Ìlúgùn, ó béèrè eré òkè, òsí. Olókè méjì kò sí. Èrúwà kò sí. Làlátẹ̀ kò sí. Wàsímì kò sí. Wàá di àdúrà wáyé mi. Nígbà ọ̀dà àdúrà wáyé, wọ́n mú lọ sọ́dọ̀ kábíyèsí ìgbà náà. Ọba yẹn jẹ́ Ọ̀jẹ̀. Òun lọ́ba ńgbà náà. Gbọ́dọ̀dọ̀ ọba, wọ́n kíra wọn. Ó ní ohun tóun bá wá ni pé eré òkè wo ni aago máa lù. Ọba yẹn ní lóòótọ́ ni ó wà, ṣùgbọ́n kò sẹ́dá kan tó lè débẹ̀ o. Kò sẹ́dá kan tó lè débẹ̀ o ni. Ṣé sáà ń bẹ? Ó ní bẹ. Ókè. Báwo lòun ó sì lè débẹ̀? Àwọn tí wọ́n ń dáko lókè odò lọ́hùn-ún, ó jẹ́ àkókò ìgbà tí wọ́n sẹ́wó sákọ́lẹ̀ fún ọba yẹn. Wọ́n lọ kí kábíyèsí. Àwọn wá dé. Nígbà wọ́n fún wọn, tí wọ́n fún ọba ní ohun tí wọ́n fún ọ tán, wọ́n ní ọ̀kẹ́. Ọba yẹn ní òun lálejò kan, ẹ̀yin tẹ́ wá o. Wọ́n ní àlejò báwo? Wọ́n ní sẹ́rí bàbá tó jókòó yìí ni. Ó ń béèrè orí òkè táago máa lù. Ẹ wá bó òun, ẹ nàwọ́ síbẹ̀ fún un. Wọn ò lè wọ bẹ́ẹ̀ o.
Wọ́n kàn máa wo lókè réré.
Wọ́n kàn máa wo orí òkè yẹn náà ni. Ẹ wọ́n máa wo orí òkè yẹn ni. Orí òkè tọ̀hún yẹn ni wọ́n lè yẹn lè dé. Èèyàn ò lè dé orí òkè yẹn.
Akọ àtabo làwọn òkè yẹn àbí? Ṣé akọ àtabo lòkè náà ni?
Tọ̀hún yẹn ni akọ. Èyí yìí ni abo. Abo yẹn ni aago máa lù gbàngàn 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 wákàtí kan náà. Wákàtí kan bá ti tún lù, wọ́n tó lù. Lẹ́nu kan, Nígbà àwọn ti bí ṣe tán tí wọ́n máa bọ̀ wá sí oko wọn, wọ́n tẹ̀lé wọn. Wọ́n ti á dé òkè odò báyìí. Wọ́n ní wọ́n sókè yẹn fún un. Sókè ọ̀hún nìyẹn ni ẹ̀, sókè ọ̀hún nìyẹn ni ẹ̀. Ẹ̀yìn lọ́hùn ni wọ́n wá lọ́wọ́ gbà ọ̀làgbó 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 ọ̀làgbó. Omi rí òkè gùn. Orí òkè tó gùn báyìí, bó ti débẹ̀ báyìí, kò ju ìṣẹ́jú 2 lọ ló di gbàgán gbàgán gbàgán. Bàbá bá dọ̀bálẹ̀.
Agogo ń lù fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Láì sẹ́ni tí ń lù ú.
Láì sẹ́ni bẹ́ẹ̀, òun ó ti rí inú ẹ̀mí. Bàbá ó ti rí nínú ẹ̀mí. A lè fojú ara rí báyìí ni. Bàbá bá kúnlẹ̀, wọ́n yíra, wọ́n yíra, wọ́n yíra, wọ́n gbàdúrà. Bẹ́ẹ̀ ni ó ti ríran yìí pé yes, eré òkè yẹn nìyí o. Bó ti wá rí eré òkè yìí nísìnyí, mo fi eré òkè yìí dá májẹ̀mú fún ẹ pé gbogbo ayé ni wọ́n máa wá gùn. Wọ́n tún á tẹ ìlú sí eré òkè náà. Olúwa sọ bẹ́ẹ̀ fún bàbá. Bàbá sì gbà. Wọ́n lọ́jọ́ kìíní, wọ́n lọ́jọ́ kejì, wọ́n lọ́jọ́ kẹta, gbòdìjọ́ kẹta. Kó máa di pé bàbá ta mú lè eré òkè, àmà rí mọ́, wọ́n sọ̀kalẹ̀. Wọ́n lọ padà bá àwọn tí wọ́n mú wá sí eré òkè yẹn pé òun fẹ́ lọ rí kábíyèsí ní Àdó Àwáyé.
Ààfin.
Bàbá lọ rí. Ọ̀dàdó kábíyèsí o. Tó eré òkè tí Olúwa sọ fún àwọn, àwọn ti débẹ̀ òun sì rí o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá padà lọ sí Èkó. Wọ́n lọ sọ fún ọ̀gá ẹ̀ pé tó.
Ìyẹn Moses Orímọládé.
Ẹ o. Orímọládé. Wọ́n lọ sọ fún Moses Orímọládé pé tó, eré òkè yẹn òun débẹ̀ o. Olúwa ti ṣe wí bẹ́ẹ̀ náà lórí o. Òun ti débẹ̀, kò ju ìṣẹ́jú 2 lọ tí aago lù wákàtí yẹn. Òun sì gbàdúrà, òun náà sì gbàdúrà. Tó lòun tún wá fi padà wá pé òun wá rìpọ́ọ̀tì fún yín pé òun ti rí eré òkè yẹn. Tó ọ̀gá rẹ̀ Orímọládé wá ń sọ fún pé má yìí pẹ́ tó ìpadà lọ bẹ̀ o. Lóun ò ní pẹ́. Gbogbo ń bẹ lọ́wọ́ ẹ̀ tó yẹ kó wá kò wá mọ́. Orímọládé ó tún pè é. O ò tí ì lọ ibi ta ní kó lọ yìí, yóò pé wọ́n lọ. Gbọ́yà tí ò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Olúwa wá ní àwọn gbọ́ eré òkè yẹn àfikún máa wá lọ síbẹ̀.
Nínú igbó.
Nínú igbó. Wẹ́ Ọlọ́run wá taari obìnrin kan sí ńgbà náà. Wọ́n pe orú obìnrin yẹn ní Àwáwù. Wọ́n tún á fa ọmọ kan fún bàbá. Wọ́n ń pe ọmọ yẹn ní Bọ̀yì. Àbùké ni.
Bọ̀yì.
Ẹ Bọ̀yì. Àbùké ni. Wọ́n ga láyà báyìí, ó tún ga lẹ́yìn báyìí. Wọ́n fà fún bàbá. Bàbá bá ń gbàdúrà fún àbùké yẹn. Àdúrà tí bàbá ń gbà fún àbùké yẹn, ike yẹn sí kíni o, kò sí bẹ́ẹ̀ mọ́.
Ike yọ.
Bẹ́ẹ̀ Ọlọ́run wá gbé ọmọ yẹn náà wọ̀. Tó jẹ́ pé bí nǹkan bá ń kọjá lọ́nà òfurufú báyìí yóò máa sọ ni. Ṣùgbọ́n gbà tí ó yá yọ kẹta wọ́n dé Adó Àwáyé, bàbá ti rí pé àwọn àgbẹ̀ pọ̀ ní éríà yẹn. Ó ti wá, wọ́n ti mí nínú ọkàn wọn pé iṣu táwọn àgbẹ̀ ń gbìn yìí, ìwọ̀nba owó tí ń bẹ lọ́wọ́ àwọn táwọn bá mú iṣu lọ sí Èkó, tí wọ́n lọ ta chíńjì tó bá kú, àwọn máa rí lò fún iṣẹ́ Olúwa yẹn. Àti Sátánì ó ti gọ́dì wọn. Bàbá padà dé ọ̀dọ̀ ìyàwó pé òun rí iṣu níbi tóun lọ yìí o. Àwọn rà, àwọn olóòdù ẹ̀ sọ́kọ́ wa mú lọ. Ṣéǹjì tí ó bá ń kú tọ́jú èrè ẹ̀ yóò sì máa jẹ́ ohun táwọn máa fi jẹun. Obìnrin náà sì gbà. Wọ́n ra iṣu káàkiri. 1933 ni o.
1933.
Wọ́n ra iṣu káàkiri, wọ́n ra iṣu káàkiri. Wọ́n ra iṣu káàkiri yẹn.
Wọ́n gbà wọ́n láàrú, wọ́n ru iṣu dé Adó Àwáyè, wọ́n lóòdù iṣu sínú ọkọ̀. Bàbá tí wàá mí nínú ọkàn rẹ̀ pé ah, obìnrin nìkan ṣoṣo kọ́ bá ẹrù yìí lọ, kò ní fẹ́ bójúmọ́. Bọ́í ó ní ẹ̀ tẹ̀lé. Tọ́ wọ́n lóòdù ọkọ̀, wọ́n gbé iṣu lọ Èkó. Jọ́ kìíní aló, jọ́ kẹta aló, jọ́ kẹfà aló, jọ́ kẹwàá aló, bàbá ò róye wọn mọ́. Ah, ẹ agbá ní ẹ làjà. Bàbá náà bá ní òun ọ̀ wá wá wọn lọ. Torí tó wọn bá wá wọn lọ bẹ́ẹ̀ kọ́ máa dàbẹ̀ ni pé bóyá gbà wọn ò bá rí wọn mọ́, bóyá òun ti lọ́ọ́ lò fún nkẹ̀kẹ́ níbi táwọn lọ ni. Bàbá náà bá gbéra, ó dé kó wọn kọ́kọ́ lọ sílé àná wọn. Lágbájá ìyàwó òun Àwáwù, wọ́n ló àwọn rí lóòótọ́ tó dé, ṣùgbọ́n gbà táwọn ti rí ní àwọn ọmọ ibi tó wà mọ́ òun. Ṣe sá ti rí wọn láwọn rí. Inú bàbá ti dùn. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí bí wọ́n ṣe wá Àwáwù tì ní àti bọ̀yì yẹn. Tó ọkàn bàbá bá ọ̀rẹ́wẹ̀sì.
Bí ẹranko búburú pa wọ́n jẹ.
Ẹ́?
Ṣé ẹranko búburú ló pa wọ́n jẹ ni?
Wọn ò rí wọn mọ́. Ọwọ́
Ṣé àwọn obìnrin? Wọ́n ti dé Èkó, wọ́n ti nígbà wọn tajà tán làwọn ò wá mọ́.
Okay.
Wọn ò wá mọ́ ni, wọn ò wá sọ́dọ̀ bàbá mọ́.
Wọ́n wulẹ̀ padà wá ní. Okay.
Wọn padà wá mọ́ ni. Nígbà wọn ti rówó, wọn tún ní máa ṣòwò mí. Ibi tí èyí mọ nìyẹn. Bí bàbá ti wá gbéra nìyẹn pé káwọn wá dá ìjọ lẹ̀. Ìjọ tí wọ́n á fẹ́ dálẹ̀ yẹn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹni tí wọ́n kọ́kọ́ rí tó fi mú wọn wá síbí, ìṣòro kan wà fún un. Ìṣòro tó wà fún un ni pé ọjọ́ mọ̀ sẹ́yìn, ìyàwó rẹ̀ lóyún oṣù 14 kò bí. Bàbá yẹn wá ní, bàbá aládùúrà sọ fún yín pé yóò bímọ yẹn, ní yóò bí oní yẹn. Ọ̀dà ń bò ló ń oníṣẹ́yìn lòún gbé, wọ́n bá tún wá jọ lọ sẹ́yìn. Bá wọn dé sẹ́yìn. Babaláwo, ọ̀gbẹ́ni yẹn náà, babaláwo pọ́nbélé lòun náà o. Wọ́n pè ní Òkèsẹ̀yẹ. Torí ẹni tó bá kọ́ gba ìjọba náà ni wọ́n máa ń pè ní lídà, aṣáájú àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Tó wọ́n ń ṣe sọ̀tún, wọ́n ń ṣe, wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàdúrà, wọ́n ń gbàdúrà. Lẹ́nu kan, wọ́n kúrò nílùú Ìsẹ́yìn, wọ́n tún wá sí oko ń bí. Wọ́n pe oko yẹn ní Arúmọlé. Àwọn èèyàn bàbá yẹn wà ní Arúmọlé yẹn. Nígbà wọ́n wá gbé obìnrin yẹn wá, ọkọ náà tẹ̀lé wọn. Bàbá wa ti bẹ̀ẹ́ gun eré òkè yìí tí ń ṣe omi tí lọ́n gbé fún obìnrin yẹn. Tó bá ṣe omi, ó lọ gbé fún obìnrin yẹn. Láìpẹ́ láì jìnnà, obìnrin bímọ. Ó bímọ obìnrin. Ọmọbìnrin tí wọ́n tó bí yẹn, wọ́n pè ní Ẹ̀bùn. Ẹ̀bùn Olúwa. Ní ó bímọ yẹn, tá bá bímọ, wọ́n sá kó lọ ilé, àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ah, Òkèsẹ̀yẹ, báwo la ṣe ṣe tí ìyàwó rẹ̀ fi bímọ? Ètò, ó ní Ọlọ́run ló ṣe àti nípasẹ̀ àlejò tó dé sọ́dọ̀ òun yìí. Nígbà tí ń tó bí ọ̀sẹ̀ 2, Àgbọ́jésù ní ìwọ Òkèsẹ̀yẹ ó ní ẹ̀. Sórí aṣọ tó ń wọ̀ yìí, ìwọ ní ó wọ̀ o.
Aṣọ àdúrà.
Ẹ̀, ìwọ ní ó wọ̀ o. Ó ní kí ló ṣe? Òun ó wọ̀ ọ́. Ṣùgbọ́n kó tó di pé ọ máa wọ̀ ọ́, gbogbo àwọn kinní òrìṣà tó kó jọ yìí, ẹ́, àwọn lọ dáná sun. Kò lè gbọ́ tọlọ́run. Ó ní ẹ̀, kò sí ohun tó wà ńbẹ̀, ọba kó jọ. Báwọn kó jọ. Ó di orí òkè tí bàbá Fúrúgbìn máa ń gùn yẹn láti ìlú, láti ìgboro. Bẹ́ẹ̀ ni wọ́n wá lọ sun ògùn yẹn. Ibi tógun ti tún dìde sí bàbá nìyẹn o. Wọ́n sun ògùn tán, ó di alẹ́ tí wọ́n délé. Gbogbo àwọn tí máa wá sí nǹkan lọ́dọ̀ Òkèsẹ̀yẹ yẹn, Wọ́n ti mọ̀ pé ṣe nǹkan ṣe nǹkan ni. Wọ́n bí lè bá ti dé, òun ọmọ nǹkan kan pa ẹ̀ mọ́. Ọmọ kankan pa ẹ̀ mọ́ àbí kí n la? Àbí bàbá tó wà lọ́dọ̀ rẹ̀ yìí ló fẹ́ gbà ọ́ lọ́wọ́ àwọn ni. Wàhálà dé. Nígbà àwọn ọ̀mọ̀nà tí wọ́n gbà mú bàbá mọ́, wọ́n ní ń fi àwọn lóbe. Sọ pé wọ́n fẹ́ lé ní. Wọn ò fẹ́ yín lóbìn. Obìnrin tó ń fẹ́, ẹ yọjú ẹ̀ káwọn jọ ríra wọn. Wọn ò róbìn kan yọjú. Ẹnu kan wọ́n ní kí bàbá ọ̀sà kó jáde ní ọ̀dọ̀ ọ̀gbẹ́ni yẹn. Tí bàbá kó jáde, wàhálà ó ṣẹlẹ̀ o. Wọ́n tún fáìní ẹ̀. Wọ́n sà fáwọn olóbìn. Ohun tó wọ́n sanwó sí tóun ìfẹ́ bìyẹn, wọ́n sá sì rí. Wọ́n láwọn àwọn ò béèrè sàṣẹwó. Wọ́n gba sílẹ̀ márùn-ún láwọ̀ ẹ̀. Wọ́n fi fáìní ẹ̀. Sílẹ̀ márùn-ún yẹn tí wọ́n gbà báyìí, bàbá náà bá gbéra, wọ́n bá dúró mọ́. Wọ́n bá tún padà sí Èkó. Ó di lọ́pọ̀ mélòó? Ẹlẹ́ẹ̀kẹta ló tún padà lọ Èkó ni. Òde Èkó tó ló ń kéde, wọ́n ń ṣèṣìn, wọ́n kéde, wọ́n ń ṣèṣìn lọ́dọ̀ Orímọládé. Nígbà ó yá, Orímọládé tún pè é pé ibi tí òun ní ó lọ yìí, tó ò ní lọ bẹ ni, ó lóun ó lọ. Nígbà ó ṣàyà lórí owó díẹ̀, ló bá gbéra pa. Nígbà tí ó gbéra, àtàdó ni o, àtìsẹ́yìn ni o, kò dúró ńbẹ̀ mọ́. Ó di Ṣakí straight. Wọ́n ń pe rẹ́fẹ̀ nìkan ní Mọ̀sún. Wọ́n máa ń mọra wọn, wọ́n máa ń lọ sọ́dọ̀ Orímọládé nígbà tí ń gbé Èkó. Òun náà máa ń lọ ń gbàdúrà. Wọ́n máa ń lọ ń gbàdúrà lọ́dọ̀ Orímọládé. Bàbá sì ti wá mọ̀ ló fi gbéra ní Èkó. Ó di Ṣakí jù ọdọọdọ rẹ́fẹ̀ nìyẹn. Nígbà tí ó sì sí ẹ̀sìn kankan ńbẹ̀, àbẹ́ẹ̀kọ́ ní Ṣakí, Baptist ní lọ ńgbà tó débẹ̀. Torí Baptist ni Ìmọ̀sùn yẹn náà jẹ́. Nígbà tí Ìmọ̀sùn wà ní àdúgbò kan, ilé tóun dé sí, ilé alápinni ni ní Ṣakí. Àwọn onígbàgbọ́ Baptist wọ́n pọ̀ ńbẹ̀. Wọ́n bá jọ ń lọ sí church Baptist. Tí bàbá bá ti dé church yẹn báyìí, ẹ̀mí àwọn pásítọ̀ tí wọ́n bá ẹ̀mí Ọlọ́run ti ń sọ fáwọn náà pé ènìyàn ọ̀tọ̀ ni bàbá yìí, wọ́n wá pé kó wàásù. Tó bá wàásù, tó bá ti wàásù, ẹ̀mí lè bà láwọn èèyàn, lè bà lé àwọn èèyàn láàrin ìjọ ńbẹ̀. Lẹ́mìí tí wọn ò rí rí, tí wọ́n máa gbọ̀n báyìí. Irú kí á lè yí. Bàbá yìí ti mọ gbogbo ẹ̀. Ẹlòmíì lè sọ̀rọ̀, ẹlòmíì lè má sọ̀rọ̀. Tó bá ti wá di ìrọ̀lẹ́ aago 4, yóò bá wọn wọ́de o. Gbogbo àwọn Baptist ọba, wọ́n bá tún tò, wọ́n tún wọ́de lọ. Tó bá dáàrin ọjà báyìí, gbogbo aláìsàn tó bá wá bẹ́ẹ̀, bàbá ń wò wọ́n sàn, ń gbà wọ́n là, mú wọn lára dá. Níbẹ̀ ló ti dogun wípé nínú àwọn ọ̀dọ́kùnrin tó wà ní ìlú ìjọ yẹn, dogun pé abẹ́ gbọ́, iṣẹ́ tí bàbá yìí ń ṣe, àwọn kẹ́kọ̀ọ́ ní ọ̀dọ̀ rẹ̀. Ibi tọ́mọ yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n tẹ̀lé pé àwọn kẹ́kọ̀ọ́ ńgbà náà, wọ́n tó 70. Ibi tí ń bá ń lọ, àwọn máa bá a lọ. Ṣùgbọ́n gbọ́ tó àkókò torí bàbá pẹ́ ńbẹ̀ dáadáa tí bàbá ó fi jáde pé àwọn wá wá sí ibí báyìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n tẹ̀lé yẹn. Èèyàn mẹ́ta péré náà ló tẹ̀lé bàbá láti Ṣakí. Torí wọn ò lè rìn nígbà tí ọ̀sọ́kọ̀. Ṣùgbọ́n àwọn yẹn, wọ́n fi agbára Ọlọ́run, wọ́n fi tẹ̀lé bàbá. Wọ́n fi jọ dé ibí báyìí. Ẹnì kínní, ajínrere ni wọ́n sọ, Elijah Abọ́dúnrìn lórúkọ rẹ̀. Ṣé kó máa lọ? Ẹnì kejì, Afúrúgbìn ni bàbá sọ, torí pé òun máa ń kéde káàkiri ni. Orúkọ rẹ̀ ní James Adéríbigbé. Ẹnì kẹta, Kérúbù ni bàbá sọ, òun náà ń ríran bó ti dọ́dọ̀ bàbá, ó ń ríran. Ṣùgbọ́n Joshua Ìṣọ̀lá lórúkọ rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n á jọ ń rule ẹ̀. Wọ́n jọ ń ìlú tí wọ́n bá ti dé, wọ́n máa kéde lọ bàbá títí títí wọ́n fi rìn dé bíi wọ́n fi jókòó. Èlíjà Bọ́dúnrìn yẹn, òun ní máa wà dúró níbí, àwọn yòókù ó ṣiṣẹ́ lọ àti bàbá. Tó yẹ yín títí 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 tí gbogbo àwọn arọ̀ tí wọ́n wà ní òkè odò ń bí àtàwọn òkè odò ń bí wá di pé wọ́n wà ń kọ́ abúlé sí ọ̀dọ̀ bàbá ń bí. Bí ìlú ṣe ń ó ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́nu kẹ́ bí ìlú ṣe di wípé ìlú dé nìyẹn. Tó yẹ yín wá di pé láti ìlà láti ìwọ̀ wọ́n máa wà wọ́n wá síbí. Bí Séráfù ṣe gbilẹ̀ nìyẹn. Tó bí àbá afúrúgbìn yẹn, bí wọ́n bá tó afúrúgbìn lọ, tí wọ́n wú ṣe ìwòsàn tí wọ́n ṣe gbá tí wọ́n bá tí wọ́n ń rọ́ ìsọdọ̀ ẹ̀, ẹni tó bá gbàgbọ́ wọ́n pé àwọn kọ́lé àdúrà. Ìlú tó bá ti fara mọ́ wọn kọ́lé àdúrà yẹn. Bí Séráfù ṣe ń fẹsẹ̀ múlẹ̀ lọ nìyẹn. Ó sì jẹ́ nìyẹn.
Ìlú Àgélú ìbáyìí kì í ṣe ṣé ìlú yìí bí àwọn ìlú yòókù ṣe máa ń ní ọba tó máa ń láwọn ìjòyè, ṣé bẹ́ẹ̀ náà ní ìlú Àgélú ṣe lọ́ba tó láwọn ìjòyè?
Ọba ìjòyè yẹn ti Séráfù ni ó jẹ́, kò jẹ́ tìlú. Tó ti yẹ yín sìn.
Torí pé Agbọ́jésù ló tẹ̀ dó.
Òun ló tẹ̀ dó. Òun ló tẹ̀ dó. Àwọn yòókù wọ́n jọ ń rule ẹ̀ náà ni. Ló fà á pé nígbà tó lọ tán, àwọn tó tẹ̀lé ni wọ́n jẹ́ baba aládùá. Baba aládùá lọ́ba. Tó yẹ yín sìn. Nígbà tí àwọn mẹ́ta tí wọ́n tẹ̀lé ní 1938, ẹnìkan tún lọ tẹ̀lé wọn, wọ́n di mélòó? Wọ́n di mẹ́rin. Ṣùgbọ́n ẹnì kẹrin yẹn, òun jẹ́ àgbàlagbà ju gbogbo àwọn yòókù lọ. Tá bá mú bàbá tán, ẹnì kẹrin yẹn náà láàmú ọjà gbà.
Wọ́n jẹ́ ó di mímọ̀ pé ọwọ́ yín ni bàbá Agbọ́jésù kú sí. Ṣé lóòótọ́ ni?
Ọwọ́ gbogbo wa náà jọ ni.
Lọ́jọ́ tí wọ́n kú, báwo ló ṣe ṣẹlẹ̀? A sì gbọ́ Bẹ́ẹ̀ ni sà.
Ṣé èyí ni lẹ fẹ́ mọ̀? Lọ́jọ́ tí wọ́n fẹ́ wàjà, àìsàn ráńpẹ́ báyìí ló ṣe wọ́n nìbàdàn. Lórí àti kiri káàkiri gbogbo round Ìbàdàn la fẹ́ parí ìrìn àjò yẹn sí láti máa bọ̀ wálé. Ṣùgbọ́n nígbà tá a dé Ìbàdàn yẹn tí wọ́n fẹ́ ṣe àjọ̀dún ẹgbẹ́ ìmọ́lẹ̀ ni. Wọ́n ti ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn pé wọ́n wá bá wọn ṣe àjọ̀dún yẹn lọ́dọ̀ Ọbadẹ́n, òun ló dájọ́ lẹ̀ lábẹ́ Agbọ́jésù yẹn Nílùú Ìbàdàn.
nílùú Ìbàdàn.
Orúkọ ẹ̀ ní Tìmọ́tíyù. Tó yẹ yín, Ọbadẹ́n, Tìmọ́tíyù Ọbadẹ́n. Ọmọ Benin ni, Benin, ọmọ Benin ni, sóyẹ yín. Òun ló dájọ́ yẹn lẹ̀. Àwọn ọmọ tó wá wà lábẹ́ ni wọ́n fẹ́ ṣe àjọ̀dún ẹgbẹ́ ìmọ́lẹ̀. Wọ́n fi pé láì débẹ̀. Ìjọ ta débẹ̀, láìsàn yẹn bá kọlù wọ́n wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Tó gbogbo àwọn tí wọ́n jẹ́ àfàdúrà jagun, wọ́n ń gbàdúrà fún wọn ṣègbàsàwò. Ṣùgbọ́n àdúrà tí wọ́n ń gbà yẹn gbàsìkò tó. Bàbá ní kí wọ́n má gbàdúrà mọ́. Àsìkò ti tó. Àsìkò ti tó nìyẹn. Nígbà tí wọ́n fẹ́ gbọ́ràn fún àdúrà yẹn, wọ́n á di pé tí bàbá bá tó bá gúfẹ̀ báyìí, afẹ́fẹ́ tó bá jáde yẹn, gbogbo àwa táwa ń bì àní lè gbàdúrà mọ́, a máa sín ni. Tísìn tísìn la máa sín. Ẹni tí ń sín só lè gbàdúrà mọ́?
Kò ṣeé ṣe.
Torí a tó bí 16 ní chọ́ọ̀chì tí wọ́n ń gbàdúrà fún wọn. Gbọ́ wa pẹ́, wọ́n wá ní lọ bí aago 6 kù ìṣẹ́jú 15 ọjọ́ Sátidé on the 26 mọ́júmọ́ 27
ọdún
1964. Aago 6 kù ìṣẹ́jú 15, bàbá ní òun fẹ́ tọ̀.
Àwọn èèyàn ní ṣé káwọn gbé pò wá? Ó ní rárá o. Tí wọ́n bá ń pé ọwọ́ ẹ̀ lọ ṣe sí ni mo fẹ́ sọ ni o. Bàbá ló wọn ọgbà pò. Tàbá sì rìnrìn àjò lọ, àti máa ń rìnrìn àjò lọ yìí, bàbá máa sọ wípé ọjọ́ táwọn bá lọ, afẹ́fẹ́ làwọn bá lọ. Wọ́n máa sọ fún wa.
Wípé wọn ò ní gbé àwọn sin.
Wọn ò ní gbé àwọn sin. Tó gbọ́ wá di pé àwọn ọ̀tọ̀ sínú pò, ẹ̀tọ́ nínú pò ni, ṣé kí n sì pọ̀n yín? Wọ́n lọ́dà, wọ́n bá pọ̀n wọ́n, ọ̀dàgbà rẹ̀ àbíyè yẹn, ọmọ wọn yẹn, òun tẹ̀lé mi. Tó àwọn adérù ẹ̀yìnkùlé yìí, kíní bòńbòmù tó wà ń bẹ̀ yẹn, ká pé ibẹ̀ ní ìdí ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n lọ síbẹ̀. Mo ti wá débẹ̀ báyìí, wọ́n wá ní kí n fẹsẹ̀ wọn tẹ̀lẹ̀, wọ́n fẹsẹ̀ wọn tẹ̀lẹ̀. Wọ́n ní kí n fọwọ́ àwọn léètì ọ̀gẹ̀dẹ̀. Ah! Táwọn yẹn ti wà ní church. Kí n fọwọ́ yín léètì ọ̀gẹ̀dẹ̀. Ìní fọwọ́ yín léètì ọ̀gẹ̀dẹ̀ o. Èmi náà kọ́ o. Látòkè ní àṣẹ yẹn ti wá wá. Mo ní bàbá, ó ní mo ní ọ̀rọ̀ mẹ́ta kan bá yín sọ. Ó ní kí lè kíní. Mo ní èkíní ni wípé ẹ̀yin lẹ máa sọ fún wa pé ọjọ́ tẹ̀yìn ọ̀bà lọ, afẹ́fẹ́ lẹ́ẹ̀ bá lọ. Nígbà mo gbé yín jáde nísìnyí, tí mo bá fọ eléyìí ọ̀gẹ̀dẹ̀ tí wọn ò rí yín mọ́, níbo lèmi ọ̀bá wà? Èmi tí mo gbé yín jáde yẹn, mo ní ń wá. Ẹ̀mí yẹn bá tún sọ̀kalẹ̀ látòkè wá. Mo ní ọ̀rọ̀ mẹ́ta kan bá yín sọ. Wọ́n ní kí lè kíní, wọ́n fọ́ mi léjìká náà lẹ́yìn mi o. Wọ́n ní kí lè kíní. Mo ní èkíní ni wípé Ọlọ́run fi ọmọ nípa ti ara, ó fi ta yín lọ́rẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fàmì, tẹ́ ẹ bá sàmì síbì kan, tẹ́ ẹ bẹ́ẹ̀ fò lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ sàmì síbì kan, ẹ bímọ. Táwọn ọmọ yẹn bá pé ọmọ àgbọ̀ Jésù ní mí, ọmọ Akíntóbi ni mí, níbo ni níbo ló kú sí?
Níbo ló rí bàbá ẹ̀ wà?
Níbo ló rí bàbá ẹ̀? Àwọn ọmọ yẹn dẹni yẹ̀yẹ́. Ó ní kí lọ́rọ̀ kejì? Mo ní ọ̀rọ̀ kejì ni wípé Ọlọ́run kọ wá, Orímọládé ní kọ wá sókè ògùn kó wá dá Séráfù sílẹ̀. Ọlọ́run sì fi ẹsẹ̀ múlẹ̀ tó ti wà káàkiri. Tó o bá fàmì síbì kan, ìjọ yẹn torúkọ yín wà lára rẹ̀ yẹn kò ní sorúkọ yín bẹ̀ mọ́ o. Torí ẹni ọba ní fún lókè ni wọ́n máa lọ fi jọ yẹn sábẹ́ rẹ̀ kí ìyá ọmọ bàá jẹun. Ó ní kílẹ̀ kẹta. Mo ní ẹ̀kẹta ni wípé látọ̀dọ̀ Orímọládé ló láti sọ pé kẹ́ ẹ máa lọ sí eré òkè kẹta aago máa lù. Ẹ sì sọ orúkọ orí òkè yẹn ní Àgélú. Àgólù lẹ̀ máa kọ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbọ́ ya ẹ̀ kọ́ ní Àgólù mọ́, Àgélú. Gẹ́gẹ́ bí ẹ̀mí ti sọ fún yín, Àgélú lẹ̀ ń pè é. Ẹ tún wá fi Jerusalem sí látọ̀dọ̀ Ọlọ́run wa. Àgélú Jerusalem. Àgólù fàmù ni wọ́n máa ń kọ tẹ́lẹ̀. Olúwa wa sọ pé kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, kó máa pè é ní Àgélú Jerusalem. Ìgbà tó wá rí báyẹn, mo ní nítorí náà, ìkíní tẹ́ ẹ bá sàmì síbì kan, ìlérí Ọlọ́run lórí òkè yẹn, ẹ ní gbogbo ayé náà máa gùn, kò ní rí bẹ́ẹ̀ mọ́ o. Ìlú tó lọ́wọ́ ní kẹ́ ẹ tẹ̀, tẹ́ ẹ bá sàmì síbì kan, ìlú yóò tó o. Wọ́n láwọn ọ̀tọ̀ mọ́, kì í gbé àwọn wọlé.
Bí wọ́n ṣe yí ìpinnu bíbá afẹ́fẹ́ lọ padà nìyẹn.
Bó ṣe padà ní. Ọlọ náà o. Ṣùgbọ́n kò jẹ́ tèmi tiẹ̀ pẹ̀lú ọmọ nì. Ó di àárín gbogbo àgbáyé kó tó lọ.
Báwo ni ó ṣe jẹ́ láàrin gbogbo àgbáyé?
Ó sanwó sí i. Lẹ́nu kan ní déédéé agogo 6 ó kù ìṣẹ́jú 5, ó wá ń sọ fún wa wípé àkókò ti tó o, Àgélú ti yá. Ẹ̀wọ̀n pé a ní kó má fòrò àbẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
A sì ní kó sàmì. Ó ní Àgélú ti yá. Torí mo sọ fún yín pé tẹ́ ẹ bá sàmì síbì kan, ìlérí Ọlọ́run lérí òkè yẹn kò ní ṣẹ mọ́ o. Ìlú tó lùwá sí ní kó tẹ̀, ìlú ò túká. Gbà wọn bá rí ọmọ. Ẹ pé ọ̀dà.
Yàrá Àgélú.
Ẹ jẹ́ á máa lọ Àgèlú. Wọ́n bá gbé wọn wọlé. Wọ́n ní Àgèlú ti yá o. Olùtẹ̀mọ́lẹ̀, ẹ lọ palẹ̀ mọ́, Àgèlú ti yá. Ẹ má gbé wọn lọ hospital o. Ẹ má gbé wọn lọ hospital, Àgèlú ti yá o. Olùtẹ̀mọ́lẹ̀, olùtẹ̀mọ́lẹ̀, olùtẹ̀. Kí ni mo ní lọ́wọ́ ńgbà náà? Láyé mi, mo ní pọ́ùn kan lọ́wọ́ lówó gbà náà. Ọ̀nà 1,000 tẹ́ tá à ń lò nísìnyí. Mo ní pọ́ùn kan lọ́wọ́.
Pọ́ùn kan gbà yín ju 20,000.
Ah! Nílé náà, níbí náà ló sì wà, kò sí lọ́wọ́ mi.
Àgèlú ló wà, ẹ sì wà ń Ìbàdàn.
A sì wà ń Ìbàdàn. Tọ́, alàgbà, ọmọ ẹ̀yìn lè. Kábíyèsí Ọlọ́run. Ìbà o, Ọlọ́run àgbọ́ Jésù. Ṣòkòtò péńpé náà mo níkà mo bọ̀. Ọ̀nà mẹ́ta ni mo lẹ̀ nídìí. Bó mo ti rówó tí ń fi rà mí. Mo ní jákẹ́ẹ̀tì kan, òun náà mò ń wọ̀. Aṣọ ìbora, ẹ̀wù àdúrà, báíbù. Ọ̀tán, ohun tí mo ní náà kò jù bẹ́ẹ̀ lọ. Lẹ́nu kan, ọba ní olùtẹ̀mọ́lẹ̀, olùtẹ̀mọ́lẹ̀, gbòdì tó pè ní ìgbà méje. Wọ́n bá tẹ̀lé bàbá yìí. Bàbá, ó di kùnrin. Bàbá, ó di kùnrin. Gbogbo àwọn tá a yí ká náà bí mẹ́rin mẹ́ẹ̀ẹ́dógún yẹn náà, wọ́n á ń wò wá. Bàbá, ó di kùnrin. Ẹ mọ̀ pé gbogbo wa la ti gbọ́ pé ẹ má gbé wọn lọ hospital. Ìwọ ọ̀gá bí yìí, báwo la ṣe rí ọkọ̀? Ẹnìkan sì bẹ láàrin ìjọ wọn bẹ́ẹ̀, wọ́n pè ní Omiṣore. Òun nìkan náà ló ní káà, abẹ́ ìjọba ní ṣiṣẹ́. Wọ́n bá lọ ránṣẹ́ pè ní aago 6 kù ìṣẹ́jú 3. Máa gbé ọkọ̀ rẹ bọ̀, bàbá lóun fẹ́ dé Àgèlú. Òun tó fẹ́ dé Àgèlú tẹ́lẹ̀, inú ẹ̀ ti dùn. Kò mọ̀ kíní lọ, kíní ń bọ̀. Bàbá dé, bàbá gbọ́kọ̀ dé. Gbọ́kọ̀ dé, kẹ̀kẹ́kẹ̀kẹ̀kẹ̀. A gbé wọn sínú ọkọ̀. Dírẹ́fà, èkejì mi, èkejì mi, èmi mẹ́ta, èmi náà ọdún mẹ́rin, bàbá náà sì karùn-ún.
Ọmọ wọn yẹn ń kọ́?
Ṣé àbíyè? Wọn ò tẹ̀lé wa.
Ok.
Wọn tẹ̀lé wa. Torí wọ́n fi síbi ẹ̀kọ́ṣẹ́ printing press ń bẹ̀ ni. Lẹ́nu kan, bàbá gbé wọn wá. Wákàtí kan náà la lò láti Ìbàdàn délẹ̀. Nígbà gbé wọn délẹ̀, aago 7 la wọlé yìí. Bàbá gbé wọn sí yàrá wọn, a tẹ́ wọn síbẹ̀. Tó, jáde tá jáde, a bá pe àwọn àgbààgbà lọ pé tó, àti tìdálẹ̀ dé o. Àwọn rò pé ìdálẹ̀ dáadáa la dé. Àbí? Ṣùgbọ́n àwọn àgbààgbà mo sọ fún wọn pé tó, bàbá lọ nú ẹ̀mí o, torí ó ní ká máa sọ fún àwọn èèyàn pé inú ẹ̀mí làwọn lọ.
Ok.
Ẹ̀wọ̀n pé bàbá ń pé bàbá kú, èèyàn jẹ́ ìjayà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ lọ síbi àjọ̀dún yẹn, ọ̀pọ̀ wọn tún gbé ọkọ̀ lọ, wọ́n ti pé bàbá mà ti padà lọ sí Àgélú. Tí wọ́n tún à ń dá ọkọ̀ padà wá. Ìjìrà pé wọ́n ń gbọ́ pé bàbá lọ nú ẹ̀mí. Ah! Inú ọ̀pọ̀lọpọ̀ tí ń dùn. Àgélú sì kún nìyẹn. Àti wá tẹ́ wọn sórí bẹ́ẹ̀dì báyìí. Wọ́n bá wọ ẹni wọ́n jágbà jùlọ yẹn. Ọ̀wá wálé ní ìbá. Mo lọ́wọ́ àwọn lọ́wọ́ lóko. Bá lọ bá wọn lóko. Wọ́n pè ní Emmanuel Ajẹ́rìígbàlà. Nígbà mo dóko, ẹ kú iṣẹ́ bàbá, ń roko lọ́wọ́. Ọwọ́ ẹ̀ báyìí, Mósè mo ní sà. Bàbá ńkọ́, mo lájọ dé náà ni. Àwọn náà ni wọ́n ní kí wá pè mí wá. Wọ́n lọ nú ẹ̀mí. Bàbá lọ nú ẹ̀mí ó ní ẹ. Bá fọkọ́ lé orí ibẹ̀ ló bá tẹ̀lé mi. Pẹ̀lú aṣọ tí ń fi ń roko léjìká báyìí. Bá tẹ̀lé mi. Adé kò ya bùdó rẹ̀. Ibi tá tí bàbá sí ní bọ̀ straight. Ó ti wọlé báyìí. Ó dé bàbá lórí bẹ́ẹ̀dì. Ó mì wọ́n báyìí, wọ́n mì délẹ̀. Ó tún mì kejì, wọ́n mì délẹ̀. Òun ló wá mú ìfura wá. Bàbá bá wó lù wọ́n, bàbá yẹn. Ah, bàbá mi. Ah, èyí tó ṣe nìyí, tó fi ní kó wọn máa bọ̀ wá sí Àgélú. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn tí wọ́n fura pé bàbá ti kú. Tó, fourth ward, ó dijọ́ kẹta, aránṣẹ́ sí gbogbo èèyàn káàkiri nígbà tí wọ́n ti mọ̀ pé ó kú yẹn. Ìlú sàkún, gbogbo dijọ́ kẹta, wọ́n ṣe pósí.
Onígíláàsì ni wọ́n ṣe. Àgbéra ó di bojì tó yẹ yín. Nígbà dé bojì, wọ́n nà àbí wọ́n gbé sórí orí igi tí wà ní bojì yẹn. Wọ́n ṣèṣì àtìgbà àṣàwọ̀. Nígbà ṣèṣì tán, wọ́n ní kí wọ́n rọ̀ wọ́n sílẹ̀. Wọ́n rọ̀ wọ́n sílẹ̀. Akọ̀wé wọn Abégúndé, òun wá ń ka ìmàrò. Ẹ mọ̀ wọ́n ń pè ní màrò. Ẹ mọ̀
Màrìwò.
Ìmàrò. Bí kéèyàn máa, bí mo ti lè pè é ná, kéèyàn máa kíjàlá.
Ok.
So Wọ́n á ń pè bàbá, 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 ọ̀fẹ́ wa náà sì fi ọ, ṣùgbọ́n fi àmì hàn.
Dárò.
Ká lè mọ̀ pa ní bàbá. Bàbá, fi àmì hàn, ká lè mọ̀ pa ní bàbá. Bàbá, fi àmì hàn, ká lè mọ̀. Sórí arise ní ń pè o. Arise up lẹ́ẹ̀kínní, arise up lẹ́ẹ̀kejì, arise up ẹ̀kẹta yẹn, ó sì yẹn fọ́ bẹ́ẹ̀ ni. Gbàá! Bàbá bá dìde, ó dókè, ó gbé bàbá dìde, bàbá bàbá.
Agbọ́ Jésù dìde.
Ó dìde, kò sí kòtò mọ́. Bí jì ti ìjì, ẹ sá mọ̀ bí jì ti já. Ẹ o, bí jì ti tó yẹn, bẹ́ẹ̀ ni fi ń lòkè báyìí.
Tí gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́jọ́ náà sì ń rí.
Tí gbogbo Tó wọ́n fẹ̀yìn lẹ̀. Àwọn tó ti kú wá náà tí wọ́n já gbàgbà, àwọn náà wọ́n rí fàásì sẹ́yìn báyìí. Ó tó ìṣẹ́jú 5 kọ́kàn olúkúlùkù tó balẹ̀. Nígbà ọkàn olúkúlùkù wà balẹ̀ yẹn, àwọn tó jágbà jù lọ wọ́n ti kó wá yẹn. Torí ó ti bà wọ́n lẹ́rù jù. Wọ́n wá mú ọ̀pá àdúrà wọn. Ká pé pósí nìyí. Wọ́n fi yẹ pósí yẹn wò. Kò sí nǹkan kan nínú pósí mọ́. Wọ́n tún lọ igun kejì, wọ́n lọ igun kẹta, wọ́n lọ igun kẹrin, kò sí nǹkan kan nínú pósí mọ́. Àwọn àgbààgbà yẹn ní ẹ̀yin òkè ògùn, Ọlọ́run ṣe yín lógo o. Ẹ má sì yọ̀ o. Ẹ má sì yọ̀ o. Ẹ má sì yọ̀ o. Ẹ̀rọ pẹ̀sì. Àmì ta ni kó wá sí, ó ṣe kí ni?
Ó ti fi hàn.
Àmì ta ni kó wá sí, ó ṣe kí ni?
Ó ti ṣe é. Pósí lásán.
Pósí lásán.
Lẹ́sìn.
Lásìn. Sọ̀rọ̀ kóhun náà ó ti fàṣẹ síbẹ̀.
Bàbá Fred Ajayi Akíntóbi Agbọ́jésù kò kú. Ẹ ò sin wọ́n, pósí lẹ́sìn.
Pósí lásán.
Bàbá, àwọn kan pé bàbá tún padà wá. Bó o ní ọdún wo ni, bó o ló ṣẹlẹ̀?
Wọ́n padà wá ní ọdún 1990 April.
Wọ́n wá nú ayé padà.
But bó ti ṣe wá, sọ pé àwọn áńgẹ́lì yẹn oríṣiríṣi ni wọ́n. Sọ pé Abraham mọ̀ pé áńgẹ́lì ni àwọn tó wá dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, kò mọ̀.
Jacob náà mọ̀ pé ẹni táwọn ń bá jà áńgẹ́lì ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà ló wà. Nígbà Mósè kú, tó ní bojì.
Kò ní bojì o.
Ṣé Èlíjà ní bojì?
A ò mọ bojì ẹ̀.
Ṣé Énọ́kù ní bojì?
A ò rí gbọ́.
Bó ṣe lọ náà nìwọ̀n yẹn láti ṣẹ̀ǹbá ayé lọ́lọ́run ti ṣe bẹ́ẹ̀. Ọ̀nà Ìsẹ́yìn náà ló gbà wọ̀lú wá. Ṣùgbọ́n lọ́dọ̀ lọ wá. Ọ̀dọ́.
Wọ́n fẹsẹ̀ rìn wá.
Ọwọ́ ọkọ̀ délẹ̀ yìí. Wá dé sọ́dọ̀ bàbá aládùá Abọ́dúnrìn. Gẹ́gẹ́ bí ọ̀dọ́. Kò fara hàn yín pé òun lòún wá. Ọ̀dọ̀ bàbá náà ló sì dé sí. Bàbá náà ló fún ní yàrá. Kò sì jẹun tó yẹ lọ. Ó lé 21 days. Ilẹ̀ bá ti mọ́, yóò gbé eré òkè yẹn lọ. Á kàn rí aṣọ funfun yẹn, yóò máa yí eré òkè yẹn ká báyìí. Yóò máa yí ká báyìí. Ilẹ̀ bá mọ́ bọ́, ó kò mẹ́. Yóò tún wálé. Eré òkè yẹn ní bless yóò yí ká. Àwa yóò mọ̀ pé òun ni o. Bàbá aládùúrà pàápàá kò mọ̀ pé òun ni o. Nígbà wá di ọjọ́ 15, gbà pé 14 ti kọjá, ọjọ́ méjì méjì ọ̀nà méjì, ó ti ṣe kí ni?
Ó ti lọ.
Ó ti lọ. Ó wá di ọjọ́ 15 tó dé, wà yàrá tí bàbá fi sí báyìí. Aṣọ yẹn náà ní bọ́ lọ́rùn ẹ̀.
Ẹ káàárọ̀ tí Abọ́dúnrìn fẹ́ pé ẹ káàárọ̀ sá o. Yóò sá kí àlejò tó wà ní ọ̀dọ̀ ẹ̀ ló bá kàn wọ́n báyìí.
Ìyẹn pẹ̀lú aṣọ tó wà lọ́rùn wọn
Ẹ pẹ̀lú aṣọ tó wọ̀ yìí. Bàbá bá jókòó báyìí pẹ̀lú gíláàsì wọn lọ́wọ́ báyìí, gíláàsì wọn máa fi sójú báyìí gbà wọ́n lọ́wọ́. Abọ́dún ń gbọ̀n ni. Òun náà ni má gbọ̀n wọlé wá. Ah! Ọjọ́ ńlá ni, ó ń gbọ̀n ni. Bàbá gbàdúrà fún bàbá, ó ti wà yìí náà, bàbá gbàdúrà fún bàbá yẹn. Ó gbàdúrà yẹn tán, èmi ló kọ́kọ́ béèrè. Ó ní Mósè ńkọ́? Bàbá ní ńbẹ̀, àlọ́bọ̀ ń pè é wá. Tèmi ní ó sì mọ̀ tẹ́lẹ̀. Wọ́n bá bá mi bí. Wọ́n ní bàbá ń pè ọ́. Abọ́dún ni mo Ibí náà mo wà.
Ibí yìí náà lẹ wà ńgbà yẹn.
Wọ́n ní bàbá ń pè ọ́ o. Abọ́dún ni mo rò pé ń pè mí. Bá ń dé, ó tiẹ̀ fẹ́ lọ ní oko ni. Mo bá tẹ̀lé ẹni tó wá. Ọdọ́dọ̀ bàbá yẹn, ọdọ́dọ̀ bàbá. Mo ní wọ́n lẹ́yìn pè mí, ó lóun kọ́ òun pè mí o. Ta ló wá pè mí? Ó ní ká lọ.
Bàbá Akíntóbi ń pè yín o.
Ó ní kí n ká lọ, kò tiẹ̀ wí nǹkan kan fún mi, ó ní kí n ká lọ. Bàbá ṣílẹ̀kùn.
Ẹ̀yin náà rí wọn bẹ́ẹ̀.
Ń gbọ̀n ni. Wọ́n bá dọ̀bálẹ̀, aṣọ yẹn náà ní bọ́ lọ́rùn wọn. Ó ní ọmọ mo ní sa, ọmọ mo ní sa, ọmọ mo ní sa. Ó lóun náà ni òun Alifrẹ́dì Àjàyí Akíntóbi Agbọ́tí Jésù Àbòyìnbó.
Kàyéfì.
Ó ní ohun tí òun fi pé kí wọ́n pè mí wá nìyí. Ẹ bá rí i pé mo wà lágẹ̀lú yìí, torí mo lágídí o. Gbogbo àwọn àwa bíi 25 tá a sọmọ ẹ̀ ní tá a sọmọ ẹ̀yìn gbẹ̀yìn, àpá àwọn tàkọ́kọ́ o. Gbogbo àwọn yòókù wọn ti lọ, èmi nìkan ni bàbá ò fi lẹ̀. Ó ní ọmọ mo ní sa, òun fẹ́ pọ̀ òwe kan fún mi. Inú mi ti bàjẹ́ délẹ̀ orúkọ ọ̀túnla tí mo fẹ́ kó lu yìí. Mo ti sọ fún ìyàwó mi pé ọ̀túnla o, àwa náà gbà bí kan gbà lọ. Ó lóun fẹ́ pa òwe kan fún mi. Mo ní, ó ní ọlọ́lá kan nílùú kan, ọlọ́kọ́lé ojúlé 12. Ó ní bọ̀ wá dìrọ̀lẹ́, òjò wá dé, òjò bẹ̀rẹ̀ sí rọ̀, atẹ́gùn wá fẹ́ agbẹ́dẹ kan nínú yàrá ẹnìkan. Ó ní gbogbo inú yàrá yẹn wá jẹ́ kìkìdá omi. Lójú ẹ̀ dá. Ó nígbà tí ilẹ̀ mọ́, ẹni tí òjò jù sínú ilé rẹ̀ yẹn, báwo ló yẹ kó ṣe? Wọ́n ló yẹ kó tọ́jú rẹ̀ ni. Agbẹ́dẹ páànù tó sì sí yẹn, ọwọ́ náà bí ó sì kọ́ báyìí. Ó ní sí bẹ́ẹ̀ ló yẹ, mo ní bẹ́ẹ̀ ni. Mọ̀ pé ibi tí wọ́n gbà yọ sí mi nìyí. Ó ní mo fi ọtí ìlú yìí.
Ìyẹn ìlú Àgélú yìí.
Ni màá tún ṣe. Mo ti mọ sọ lọ́rọ̀ yìí. N bá rántí gbà mí, ọjọ́ méjì mo lè máa sọkún ẹ̀.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ẹ jẹ́ fi mọ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ fi mọ̀ bẹ́ẹ̀. Torí ohun tí ojú rí ọ̀pọ̀. Ohun tó ojú rí ojú èjè lọ. Ẹ jẹ́ fi mọ̀ bẹ́ẹ̀. Bó ti jẹ́ nìyẹn.
Nínú ìlò àwọn ohun èlò fún ètò àdúrà tí Kérúbù àti Séráfù gbàgbọ́ nínú ẹ̀, pàápàá agbọ́ ti Jésù, agbọ́ Jésù, ó dàbí pé kinní kan bíi tẹ̀síbíù táwọn Mùsùlùmí ń lò.
Báyìí.
Òun náà tún nìyẹn.
Òun náà tún n tiẹ̀ rí tòkè tẹ́lẹ̀. Ṣùgbọ́n mo rí èyí tó tún tóbi.
Òun náà ní Jerusalem, mo lọ Jerusalem lèyí bá mi mo rà yìí. Jerusalem náà mo ti tún rà yìí wá.
Àti tọwọ́ yìí, àwọn mùsùlùmí ló máa ń lo
Àwọn náà ní àwọn mùsùlùmí, àwọn àfa ńláńlá, àwọn náà ní.
Tẹ̀síbíù ni wọ́n ń pè. Tẹ̀síbíù ni wọ́n ń pè. Báwo ló ṣe jẹ́ nínú ìsìn?
Ohun tí Ọlọ́run sọ fún bàbá ni pé nínú kébùnà síráfù yìí, bàbá aládùn Agbọ́jésù, Ọlọ́run fi kéwú rẹ́.
Kéwú.
Bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀ṣì mùsùlùmí rí ni?
Kò sí rí. Ṣe mọ̀ pé àwọn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, kéwú tí ń ké yẹn, láti bọ́ ló ti wá? Sọ́dà ké ni. Ṣèbọ́ Ọlọ́run ló fi fún látòkè wá.
Látòdì ọ̀run.
Ọlọ́run ló fi fún Agbọ́jésù náà látòkè wá. Tẹ́lẹ̀ máa bẹ́ẹ̀ mi bá ń lóyìn níṣẹ́, ẹlòmíì lè máa fèdè fọ̀, ẹlòmíì lè máa pe orúkọ, ẹlòmíì lè máa kéwú. Ohun tó fa tẹ̀síwá ni pé tí nǹkan kan bá wà, orúkọ kan lè sọ̀kalẹ̀, wọn á ní kí wọ́n pè ní nígbà igba ó lé ẹyọ kan. Ọjọ́ òǹkà lọ́jẹ́. Eyín tí ẹ fi ń pè é, bàbá pé ẹ pè já nísìnyí nígbà 1000, tí o lè máa ka ọwọ́ lásán.
Bí ẹ ṣe ń pè é, èyí mọ̀ ká. Kò ṣe é kà.
O lè ka, o lè sọ òkúta jọ máa pè é ní àwọn èèyàn wà fún wọn pé já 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 títí títí tí tó bá ti pé bí 50 lọ́wọ́ àbí ní bí 100 lọ́wọ́ àbí 100 ni o ti mọ̀ pé 100 kan ti pé àbẹ́ẹ̀kọ́.
A tún bẹ̀rẹ̀ mi.
ó tún bẹ̀rẹ̀ míì tòun ti tẹ̀sí bí wà fún mi.
A tún rí ìmọ́lẹ̀ ìyẹn, àbẹ́là ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ yẹn, Orímọládé la fi fún. Ó sì fi fún àwọn Agbọ́jésù náà pé bí ogun kan bá le, tó bá ti tẹ̀ mọ́lẹ̀ yẹn, ogun yóò clear. Wọ́n lè fi sí omi, wọ́n lè tẹ̀ yí omi ká tó yẹ ń sìn, wọ́n lè lọ jù, wọ́n tẹ̀ yẹ kí wọ́n pé kẹ́ni tí ìṣòro bá bá kó kúnlẹ̀ láàrin ẹ̀, orúkọ yẹn náà wọ́n lè pè é. Omi lè jókòó síbẹ̀, omi sì lè má jókòó tí wọ́n há tí wọ́n lọ rí mọ́lẹ̀, ogun yóò sì sẹ́.
Nínú ìwádìí wa, àwọn kan jẹ́ ojúmọ̀ fún wa pé àwọn ètò àdúrà nínú Agbọ́jésù kò ní kéèyàn má ṣàmúlò àwọn nǹkan bíi ewé, egbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Rárá o, bàbá ọ̀já ewé rí. Wọn ò sì wá egbò rí, wọn ò tẹ̀ fẹ́. Tó yẹ yín. Bíbí ta bí wọn ilé olórìṣà la bí sí. Bàbá ẹ̀ jẹ́ Akíntóbi, ìyá rẹ̀ ń jẹ́ Ọ̀ṣunrónkẹ́. Ọ̀ṣunrónkẹ́ yẹn ní máa dá àṣà. Jagunjagun sì ni Akíntóbi. Níbẹ̀ ló sì lù wọ̀ lọ tó jáde wá sáyé. Tí ó yẹ kó lè mọ̀ nípa ẹ̀.
Ó yẹ.
Ṣùgbọ́n kò ní nípa ẹ̀, ńgbà Ọlọ́run ò ló fún un.
Ọlọ́run ò pè wọ́n síbẹ̀.
Ọlọ́run ò pè wọ́n síbẹ̀.
Wọn ò sì kọjú síbẹ̀.
Wọn ò sì kọjú síbẹ̀.
Tàbá ráwọn ọmọ Agbọ́jésù kọ̀ọ̀kan tí wọ́n pera wọn, tàbá ráwọn kan tí wọ́n dìde tí wọ́n ní Agbọ́jésù ni àwọn tí wọ́n ń jó oògùn orí eku.
Ẹ lè ní fi Agbọ́jésù borí ni, kì í sọmọ Agbọ́jésù. Ó yẹ ọ, kì í sọmọ Agbọ́jésù. Bí mo ti wà yìí nísìnyìí, okùn Olúwa lè pe ẹ ra ọṣẹ kan, ìbá jẹ́ funfun, ẹ pe orúkọ báyìí sí. Ẹ ń wí àbẹ́ ẹ̀wẹ̀?
Kò sí ìwé.
Ẹ fọṣẹ wẹ̀ àbẹ́ ẹ̀ Ẹ tẹ bá tó sì lè jẹ́ pé ọṣẹ dúdú ni tẹlòmíì láìkì ọṣẹ dúdú, ẹlòmíì sì láìkì ọṣẹ funfun.
Ẹ ń bá fẹ́ mọ́.
Ẹ lọ́ọ́ rà wá. Ẹ ka sáàmù báyìí sí Bíbélì yẹn, ẹ ka sáàmù báyìí sí, ẹ̀ka báyìí sáàmù báyìí ti ṣe wá lọ́ ń lò.
Pẹ̀lú ìgbàgbọ́.
Yóò lọ gbàdúrà, ògùn òṣìṣẹ́ kò sì rí nìyẹn. Wọ́n lè pè é tí aṣọ sílẹ̀, aṣọ funfun tó yẹ ń sìn, ó lè jẹ́ ọ̀pá 3, ó lè jẹ́ ọ̀pá 6. Ọ̀yá kókúnlẹ̀ ń bẹ́ẹ̀, ẹ̀tẹ̀ àbẹ́là yẹn yí ká, ẹ̀ka sáàmù kẹta, ẹ̀ka sáàmù kẹrin, ẹ̀ka sáàmù keje, iye bá iye gbà báyìí, gbà báyìí. Tó bá ti gbàdúrà tán, ẹ mú aṣọ yẹn, ẹ lọ rí mọ́lẹ̀, tàbí ẹ mú aṣọ yẹn, ẹ fi jóná, ogun yóò ṣe kí ni? Tí bàbá Agbọ́jésù nìyẹn. Tàbí ẹ lọ́ọ́ pọn mi odò kọ́ wà nínú kòkò tó yẹ yín. Ẹ tẹ àbẹ́là yí ká, ẹ̀ka sáàmù báyìí, ẹ pe orúkọ báyìí, kọ́ lọ́ọ́ fi wẹ̀ tàbí kọ́ mọ́ ń bẹ́ẹ̀ báyìí ti ṣe bẹ́ẹ̀ tán, ògùn sẹ́.
Tí bàbá
Àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ ńgbà ayé bàbá ẹni ọ̀wọ̀ Alfred Ajayi Akíntóbi tí gbogbo wa mọ̀ sí Agbọ́jésù, ṣérú àwọn iṣẹ́ ìyanu bẹ́ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ títí dòní ṣá?
Ṣé lónìí?
Bẹ́ẹ̀ ni.
Onítòun nítòun ọ̀tọ̀.
Ìkọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé kẹ́pẹ́ bàbá.
Bó ṣe rí nìyẹn. Àwọn tí wọ́n ń fò, tí wọ́n ń fò wọnú síráàpù nísìnyí, èfò ni wọ́n. Wọ́n kálukú sì ní ìsàlẹ̀ máa lo ètò ìdílé bàbá ẹ̀. Ẹni ojú lóró yóò lò, ẹni ojú eléégún yóò lò, ẹni ojú ọlọ́sùn yóò lò, ẹni ojú ìgbàmọlẹ̀ yóò lò. Nígbà bá gbàdúrà gbàdúrà tó di pé kíní yìí ò ní fẹ́, kò ní fẹ́ ka, kò ní lọ ìdílé ẹ̀.
Ó fọwọ́ kan ìbòkun.
Yóò lọ ìdílé rẹ̀. Tó sì mọ̀ pé wọn aráyé fẹ́ nísìnyí ni àṣẹ wàá.
Ìríran.
Ìríran, àṣẹ wàá.
Ìyanu.
Ìyanu.
Mírèkù. Ẹ ṣeun bàbá.
Agbọ́ Jésù ò ṣe mérékù o. Àwẹ̀ wọ́n fi kọ́ wa àwẹ̀ ní. Ẹ mọ̀ pé Jésù náà sọ wípé yóò ṣe pé nípa àwẹ̀ àti àdúrà a lè ṣe kíni, a lè rí ohun tá à ń wá gbà.
Bẹ́ẹ̀ni.
Àwẹ̀ ni bàbá. Ó lè gbà nípò 21, ó lè gba funfun pọ̀ gbà 21.
Láti fi wojú Olúwa.
Láti fi wá ojú Olúwa. Àwẹ̀ ni.
Kò sí ìyanu kan tí ẹ̀dá èèyàn lè ṣe fúnra ẹ̀ bí ó jẹ́ pé Olúwa ṣe é.
Àfi kó Olúwa ó ṣe.
Ẹ pẹ́ fún wa bàbá, àgbà yín á dalẹ́.
Àmín, àmín, Àmín o.
Ẹ̀mí yín ó túbọ̀ gùn jù báyìí lọ.
Àmín o, àmín o, àmín o.
Nínú ìlera pípé ni o, torí bẹ́ẹ̀ tí ń ta kébékébé.
Agbára Ọlọ́run, agbára rẹ̀ ni.
Inú wa dùn púpọ̀. Inú wa dùn púpọ̀.
Torí mo ti sọ fún yín, mo ti lo agídí bẹ́ẹ̀ tí ń wò mí yìí o. Ẹni ó lo tó, ẹni ó le tó mi yóò múra díẹ̀ o. Fún òwe tó pa fún mi tí mo fi dúró yẹn o, kì í dúró mọ́ yẹn o. Mo ti lọ Ghana. Mo ti lọ dájọ́ lẹ̀.
Ẹ ti lọ Ghana.
Bẹ́ẹ̀ ni. Mo ti lọ dájọ́ lẹ̀. Mo wálé kí wá ra nǹkan. Ìbúsí Ghana ló lé gbogbo àwọn Yorùbá kò lọ́wọ́. Church mi ń bẹ lọ́hùn nísìnyí. Tí mo tẹ́rú tó lè lọ bẹ̀ mọ́.
Níbo?
A kò ń bẹ́ẹ̀. Mo tún dé. Mo tún kọrí sÉkòó.
Lọ dájọ́ lẹ̀.
Mo lọ dájọ́ lẹ̀. Ní Ṣàngó. Ó yẹ. Èyí bẹ́ẹ̀. Mo lọ Ìbàdàn. Mo lọ dájọ́ lẹ̀. Tá a ti ń ṣàjọ̀dún. Àjọ̀dún kìíní kejì. Mo tún lọ Àkúrẹ́. Mo lọ dájọ́ lẹ̀ ńbẹ̀. Ṣé mo gbọ́ rẹ́ ni? Àkímọ̀rin tó sí ibi létí Ọ̀yọ́. Mo lọ dájọ́ lẹ̀ ńbẹ̀.
Ṣé lórúkọ Agbọ́jésù náà ni?
Ẹ́ẹ̀.
Síbẹ̀síbẹ̀.
Tí mo fẹ́ dúró bí yìí ni.
Wọ́n ṣàfẹ́ kẹ́ ẹ padà wá síbí.
Wọ́n ṣàfẹ́ kí n padà wá.
Ó lágbára.
Ó ní agbára. Ẹ jẹ́ fi mọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n bàbá, lénìí, ṣé inú wa dùn pé ẹ ṣì wà nílùú?
Wípé ẹ gbọ́.
Inú mi dùn sí pé mo wà láyé, mo wà láàyè, mo sì wà láàyè dáadáa tó fún mi ní àlàáfíà.
Olúwa ṣeun.
Kó máa ro owó wá, kí n fi ra ọkọ̀ ló kù báyìí, kẹ́ ẹ mú owó wá kí n ra ọkọ̀. Irú ibi tẹ́ wà yẹn, tẹ́ bá pé kí n wá bẹ́ẹ̀, ń wá bẹ́ẹ̀ náà ni pẹ̀lú ọkọ̀ mi.
Yóò ṣeé ṣe.
Àmín o,
Ohun tí mo fẹ́ ṣàlàyé náà ni pé àwọn tí wọ́n jẹ́ ọmọ Agbọ́jésù, tí wọ́n bá ń wo fídíò yìí níkànnì Yorùbá Gidi TV, irú àwọn bàbá yìí jẹ́ bàbá tó nírìírí, tó nímọ̀, tí wọ́n mọ̀ tàn, tí wọ́n mọ bí gbogbo nǹkan ti bẹ̀rẹ̀, tó yẹ láti gbé lárugẹ. Tó yẹ láti gbé lárugẹ. Ẹ̀yin ọmọ Agbọ́jésù tẹ́ ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ kan tó nítumọ̀ láàrin àsìkò tí bàbá ṣì ń bẹ láàyè. Torí ẹ mọ̀ pé Yorùbá mọ̀ pé ẹ̀yin ijó abákú là á dèrè. Ẹ jẹ́ á dèrè látàyè. Bẹ́ẹ̀ ni, ẹ máa nawọ́ sí bàbá látàyè wọn. Ẹ máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tí àsìkò orí òkè, wọ́n á wá sọ́dọ̀ bàbá, "Bàbá, ẹ gbàdúrà fún wa, bàbá, ẹ gbàdúrà fún wa." Nígbà tí bàbá gbàdúrà fún yín tán, kí ló tún kù?
Ẹ rántí mọ́? Ṣé ẹ wo ẹ̀yìn wò? Ìyanu á ṣẹlẹ̀.
Àmín.
Ẹ ṣeun bàbá, a dúpẹ́ fún bẹ́ẹ̀ ti gbà wá lálejò.
Àdúpẹ́, àdúpẹ́.
Àmọ́rírì ẹ̀ gan-an ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Ọlákúnlé.
Bẹ́ẹ̀ ni sà.
Fátúbà.
Fásùgbà.
Fásìgbà.
Ifá ṣe ìgbà rere.
Fásìgbà rere.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀gbá ni yín?
Ah, Ìjẹ̀ṣà.
Ìjẹ̀bú. Ìjẹ̀ṣà rí à.
Ìjẹ̀ṣà ní mèrè.
Ìjẹ̀ṣà léèrè.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.